Ẹ kú déédéé ìwòyí. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ kò ju pé kí a máa show empathy fún àwọn èèyàn. Ó lè jẹ́ ẹbí o, ó lè jẹ́ ọ̀rẹ́ o, ó lè jẹ́ co-worker, ó lè jẹ́ tá à ń jọ lọ sí school. But tá a bá gbọ́ pé nǹkan kan ṣẹlẹ̀ síyàn, ká máa show empathy, ká má máa sọ pé Ọlọ́run ló mú wọn, torí ẹni tọ́lọ́run bá dá, kò sẹ́ni tọ́lọ́run dá tí kò lè mú. Ọlọ́run má mú wa. A lot of times, tí àwọn èèyàn bá ní disease kan or bóyá wọ́n sick àbí wọ́n go through something tó ṣáà jẹ́ health wise, tá a bá gbọ́ pé nǹkan kan ṣe wọ́n, ẹ má yẹ ká máa dunnú, because a kì í ṣe pé a rí ìjọ iwájú pé nǹkan báyìí ló lè ṣẹlẹ̀ sí wa. Tí wọ́n bá gbọ́ pé èèyàn kú, kí wọ́n má máa sọ pé Ọlọ́run ló mú wọn, ọ̀ tí wọ́n bá gbọ́ pé èèyàn kan ń ṣàárẹ̀, kí wọ́n má máa sọ pé Ọlọ́run ló mú wọn. Ẹni tí àgùntàn neighbor ẹ̀ tó jìn sí kànga lónìí tó ń yọ̀, kó má gbàgbé pé ó lè jọ ọmọ òun ló máa jìn sínú kànga yẹn lọ́la. Kì í ṣe pé àwòràwọ̀ ni wá tá a rí jọ wájú pé à bóyá nǹkan báyìí lè ṣẹlẹ̀ sí wa. And a lot of times, life is so unpredictable tó yẹ pé from second to second, anything lè ṣẹlẹ̀ síyàn. A lot of people lónìí bá ṣe ń sọ̀rọ̀ yìí sí, wọ́n ti dá ọjọ́ kú fún ẹlòmíì lónìí sí, wọ́n ti diagnose with disease. Ó lè jẹ́ terminal, ó lè má jẹ́ terminal. And a lot of people, tó bá sọ orúkọ bẹ́ẹ̀ yẹn fún ọ, there's five stages of grief. We have nǹkan kan tó ń pè ní DABDA. First stage is denial, pé ah no, bóyá wọn ò rí dáadáa. Another second stage is anger. Then B dab, then bargaining, then depression, then acceptance. Then ìgbà míì, kì í ṣe gbogbo process yẹn náà ló máa go bẹ́ẹ̀ yẹn. Míì ẹlòmíì, acceptance ló kọ́kọ́ máa accept. Àwọn míì bíi Christian, they will accept it pé faith àwọn ni. Later, ó máa turn to anger or bargaining pé àbóyá tí n bá ṣe léyìí, kò ní rí bẹ́ẹ̀. And a lot of times, tí wọ́n bá gbọ́ pé nǹkan kan ṣèyàn, bóyá close relative, friends or co-worker, bóyá wọ́n ṣaláìsí, kéèyàn má máa bínú pé wọ́n sọ fún yàn, because bí olúkálùkù ṣe ń process nǹkan yàtọ̀. Then ẹlòmíì, ìgbà míì, a máa ń wò pé a close mọ́ àwọn èèyàn. We might think we are close to them and they think we are not close to them. And a lot of people, wọ́n believe pé ó yẹ káwọn sọ fún immediate family àwọn kó tó sọ fún even ọ̀rẹ́. And mo ti rí instances rí tó yẹ pé obìnrin mi ó sick báyìí, kò tẹ̀ sọ fọ́kọ ẹ̀ pé òun sick tí tó fi kú. And some people, wọ́n máa reluctant láti sọ fún àwọn ọmọ wọn, especially táwọn ọmọ bá wà ní kékeré, because àwọn ọmọ yẹn lè lọ bara jẹ́ àbí nǹkan kan. So kí wọ́n máa bínú pé ah torí pé kò tètè sọ fún mi, ẹ ọ kò sọ fún mi, kí wọ́n á máa fi wọ́n ṣe ẹ̀pọ́ Ọlọ́run ló mú wọn, ọ ẹ̀ kò kú sọ fún mi, mi ní lọ kí. No, kí wọ́n tiẹ̀ fi ara ẹ̀ sínú position wọn. Put yourself in their shoes pé tó bá tiẹ̀ sọ fún ọ̀tá yàn lónìí pé you are going to die tomorrow, ẹni mélòó níyàn fẹ́ sọ fún? Kí wọ́n kọ́kọ́ béèrè, kí wọ́n pause, kí wọ́n kọ́kọ́ béèrè lọ́wọ́ ara yàn. After that, kí wọ́n wá wò pé ẹni wo ni mo fẹ́ sọ fún. Ẹlòmíì, nǹkan tó ṣe sọ fún èèyàn ni pé bóyá wọn ò fẹ́ pity. Some people, they don't want anybody to pity them. Wọn ò ní sọ fún ẹnì kankan. Ẹlòmíì, wọn ò fẹ́ kó tí wọ́n wá báyàn, because wọ́n máa rò pé táwọn bá sọ fún ẹ sìn, you have things that you are going through in your life too, àwọn tún máa dákun. Ẹlòmíì kẹ̀, wọn ò sọ fún ẹ nítorí pé wọ́n believe pé ó máa sọ fún gbogbo èèyàn, ọ̀ wọ́n ti rírú èèyàn bẹ́ẹ̀. Ẹlòmíì sọ lọ́rẹ̀ẹ́, anybody tó bá sọ lójú ẹ̀ pé ó sick, inú ẹ̀ máa dùn ní, ó máa rẹ́rìn, because ó lack empathy. So tí wọ́n bá ṣe ẹni tó close, máa wò pé tó bá sọ fún náà, ó máa rẹ́rìn náà ni, so wọ́n lè má sọ fún yàn. So kí wọ́n máa bínú pé wọn ò sọ fún yàn. Àwọn tó bá dé reach out to you, tó yẹ pé maybe you are not the first person tó sọ fún wọ́n, later wọ́n lè wá sọ fún ẹ, don't be angry kó wá ní wọn sínú, kó wá máa ní pé mi ní lọ kí wọn, ọ̀ kó gbọ́ pé ẹlòmíì fẹ́ lọ kí wọn, má máa lọ, wọn ò tètè sọ fún yàn. What about tí irú nǹkan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀ sí ẹ ńkọ́? How many people are you going to tell? Èyí ò dẹ̀ kí n fi àrùn yọ̀yàn, èyí ò kí n fi ikú yọ̀yàn.
Bí gbogbo ala máa lọ́njọ́ kan tẹ́pà lo àwòjọ wájú sí tí wọ́n wò pé ó ti rí bí olúkálùkù ṣe máa kú. You show empathy to people. Ẹlòmíì pàápàá, wàá sọ fún pé ajá ẹ kú, á ní ṣe bàjá ni, but ẹ̀mí wà ní ara ajá. Ẹlòmíì á ní ológbò òun kú, wọ́n á ní ẹ ṣèbó ológbò ni, but ẹ̀mí wà ní ara ológbò náà. And some people, their dogs are even more closer to them than family members. Ẹ yẹ ká máa show empathy fúnra wa. Tá a bá gbọ́ pé nǹkan wọn ṣe èèyàn, ẹ má máa yẹ ká máa fi wọ́n ṣe yẹ̀yẹ́, because ó lè ṣẹlẹ̀ sí wa, ó lè ṣẹlẹ̀ sí ọkọ, ó lè ṣẹlẹ̀ sí ìyàwó, ó lè ṣẹlẹ̀ sáwọn parents yàn, ó lè ṣẹlẹ̀ sáwọn ọmọ yàn. Ẹlòmíì àti ẹ̀tún go pé tó bá gbọ́ pé ẹlòmíì ó lù síṣẹ́, inú wọn máa dùn. Why tó yẹ pé tí nǹkan burúkú bá ṣẹlẹ̀ sí yàn, you take it like it's funny? Nothing is funny tó yẹ pé nǹkan burúkú ṣẹlẹ̀ sí yàn. Ọlọ́run yẹ kí nǹkan burúkú ṣẹlẹ̀ sí wa. Tẹ́ bá gbọ́ pé nǹkan kan ṣẹlẹ̀ sí yàn, even if you can't show empathy, tó bá lọ́rọ̀ rẹ̀ tó o fẹ́ sọ, just gbẹnu ẹ̀ dákẹ́. Kì í dandan kíyàn sọ̀rọ̀. Àwọn ẹlòmíì àti tó máa sọ lójú ẹlòmíì náà jọ máa sọ, but ìyẹn ló máa tún lọ gbé lọ sọ fún ẹlòmíì pé àgbà tó gbọ́ pé lágbájá sí kì í ṣe nínú ẹ̀ ń dùn. Don't be negative. Ẹ má jẹ́ kíyàn máa yọ̀ ní pé aburú ṣẹlẹ̀ sọmọlàkejì òun. Ẹ̀jẹ̀ ló ń ràn lára gbogbo wa. Even you are friend to that person, èèyàn wo news lásán tí wọ́n máa gbọ́ pé nǹkan kan ṣẹlẹ̀ sí èèyàn tó yẹ pé ó máa fa pé kíyàn ìrẹ̀wẹ̀sì báyàn bí ẹlẹ́ran ara ni wá. Let us put ourselves in that people's position. How are they going through? Báwo làwọn family wọn ṣe ń go through? Ẹ yẹ ká ṣe dáadáa o. Ẹ má yẹ ká máa ro burúkú sí ọmọlàkejì wa o, because whatever we sow in this world, a máa reap ẹ̀ o. Ẹ yẹ ká ṣe dáadáa o. And if you are somebody tó yẹ pé tó bá gbọ́ pé nǹkan ṣẹlẹ̀ síyàn, inú ẹ̀ máa máa dùn, inú burúkú ló ń dùn nínú ẹ̀ yẹn o. Kò sí nǹkan tó funny pé o gbọ́ pé ọmọlàkejì ẹ̀ ń sìn ẹ̀ ó ṣaláìsì, especially àwọn tó tẹ̀ tún young. Àwọn àgbàlagbà tún máa bínú pé wọ́n sọ fún àwọn ẹjọ́. Kí ló fẹ́ sọ fún ẹ? Ó gbọ́ pé ọmọ 50 kú, 50 years old kú. You are in your 60s and you still angry with her. Why? Why are you angry with her? Bóyá kò fẹ́ sọ fún yàn, bóyá kò fẹ́ dákún problem yàn, maybe kò trust àwọn èèyàn, bóyá ọmọ máa sọ̀rọ̀ òun káàkiri. You don't even know what is going through her or him. It might not be her anytime, every time. It might be he too. But tó bá gbọ́ pé nǹkan kan ṣẹlẹ̀ sí yàn, wọ́n sọ fún ẹ, but don't be angry with them. Bóyá kò ṣe ń process nǹkan, ó yàtọ̀ síra wọn. And imagine kó sọ fún yàn sí pé ó máa kú lọ́la, ìrẹ̀wẹ̀sì máa bá yàn. Wàá máa wò pé you going to leave this world, especially àwọn tó bá lọ́kọ, tó níyàwó, tó ní family. Who is going to take care of your children, especially tí wọ́n bá láwọn ọmọ kéékèèké? So ẹ má yẹ ká máa yọ̀ tá a bá gbọ́ pé nǹkan burúkú ṣẹlẹ̀ sí counterpart wa o tá a mọ̀. Ẹ má wà yẹ ká yọ̀, ayọ̀ burúkú nìyẹn o, because irú nǹkan bẹ́ẹ̀ lè ṣẹlẹ̀ sólúwẹ̀ náà. So ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ lọ lónìí o. Kọ́lọ̀ ẹ̀ máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa o. Àní bọ́jọ́ lọ́jọ́ lọ o. Gbọ̀ngàn tá a bá fẹ́ gbà kọ́ ṣe fún wa, ẹ má yẹ ká ṣe fún èèyàn, kò dáa. Ẹ yẹ ká níbẹ̀rù Ọlọ́run. Even behind them náà, you think people are not seeing you, but God is seeing you. Sympathize with people. Put yourself in people's shoes, whether you're talking to them, even if they do you wrong. Ẹ̀san ọwọ́ Ọlọ́run ló wà o. Má sọ pé torí pé èèyàn kan dánú bí ẹ ń sọ wá gbọ́ pósí kínú ẹ̀ wá ń dùn. No, it might be you tomorrow, it might be your family, it might be your children. Àdúrà là ń gbà kọ́lọ̀ má jẹ́ ká burú kó ṣẹlẹ̀ sí wa o. Àní bọ́jọ́ lọ́jọ́ lọ. Peace out. Ire o.